Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí yín kú dédé àsìkò yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, sì kí wa pé a kú ìrọ́jú ní Nàìjíríà. Governor Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State, ẹ sà, mo fẹ́ bi yín léèrè sà. The same subject matter tá wà lórí ẹ̀ láti 2019 tẹ́ ti jẹ president, jẹ governor, ṣé ó ní nǹkan kan tó wà láàrin ẹ̀yin àtàwọn Fúlàní ni ní state yín ni? Torí kò yé mi. Why is it Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State ní gbogbo gbà? Ṣé ẹ̀ ń sin màálù ní sà, àbó ní kankan tó pẹ̀ ẹ̀yin àtàwọn Fúlàní pọ̀ lọ́yọ́ State? Your Excellency, with due respect, ẹ̀yin kan náà ni wọ́n pa wọ́n bí ẹni pé kinní ní Gàngàn. Ẹ̀yin kan náà ni wọ́n lọ sÓgbómọ̀ṣọ́. Àwọn Ìbàràpá káàkiri káàkiri ni wọ́n ń pa wọ́n kiri, Ìsẹ́yìn àti káàkiri. Kí ló dé? Àtẹ̀yìn àtòǹdó, kí ló kúkú wá le tó bẹ́ẹ̀ gan? Alárọ̀pọ̀, alárọ̀pọ̀ ńlá oríire lÓgbómọ̀ṣọ́, the same Ògbómọ̀ṣọ́, òun náà tún jáde yìí o, náà tún sọ pé Fúlàní tún fi gbogbo ẹran wọn fi ń jẹko àwọn. Governor Ṣèyí Mákindé, state yín ni wọ́n ti wá gbé Sunday Igboho. State yín dẹ̀ ní Igboho ti bẹ̀rẹ̀ sí ní gbèjà Yorùbá. You deny ìgbà yẹn pé ẹ mọ̀ páwọn DSS ń bọ̀, wọn ò sọ fún yín tẹ́lẹ̀. Èmi accept. Bó tẹ̀kùn tí kò jẹ́ pé ọmọ Yorùbá kan kò dùn mọ́ wọn, wọ́n ní irọ́ ni. Èmi accept pé lóòótọ́ ni. But after tẹ́tí wá mọ̀, kí lẹ ṣe sísà? Ẹ believe pé the right thing ni Ìgbòho ṣe yẹn. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ jáde gbàrà tó kọ́ wá sọ̀rọ̀ pé Ìgbòho ò ní right láti sọ pé kí Fúlàní fìlú lẹ̀. Mo lo speech yẹn, mo ti lò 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 lò, ti sú mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé activities yín ló fún Fúlàní ní effrontery ní Ọ̀yọ́ State? Torí pé yìí fún ara lára lára yẹn ò ready láti ṣe nǹkan kan sórí ọ̀rọ̀ àwọn Fúlàní. And if you have done something, please, ẹ ṣe press conference, ẹ jẹ́ káyé rí, ẹ ṣe ẹ address press, ẹ jẹ́ káyé mọ̀ pé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí lẹ ti gbé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní lọ́yọ́ State. What have you done so far láti curb àwọn arábí? Kí ló dé? Wọ́n bá ní sùn kan fani nítàn yà tí wọ́n ti yí ṣe wá lè jù lọ́yọ́ State báyìí. Ṣé gbogbo nǹkan táwọn Fúlàní yẹn ṣe, táwọn èèyàn jáde tí wọ́n record tán jù sórí social media, ẹ rí rárá ni sà? Tẹ́ ẹ bá rí, kí lẹ ṣe sí? Kí ló kúkú wá le tó bẹ́ẹ̀? Kí ló dé? Kí ni Yorùbá ṣe fún Fúlàní? Kí lára ń gbá wọn já ṣáà mọ̀ wọn rí ṣáà tán ni? Kí ló dé ganan? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ gba security vote sà? Kí lẹ fi ń ṣe lórí ọ̀rọ̀ àwọn Fúlàní? Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn yìí? Àbí kò freak yín rárá ni báwọn tẹ́ ń campaign pé kí wọ́n dìbò fún yín ni wọ́n ń pa pàkúpa yìí? Ẹ rí nǹkan sọ ni? Wọ́n sọ wọ́n dẹdun arinlẹ̀ lọ díẹ̀ díẹ̀ díẹ̀, wọn ò tó lóko ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣàkílẹ̀ ń ṣe sí ganan? Kí ló dé títí ìlú yín tó dá yàtọ̀ tó le tó ilẹ̀ Yorùbá? Kí dẹ̀ṣẹ̀ táwọn ọmọ ìlú yẹn ṣe fún yín sà? Ẹ wo Ògbómọ̀ṣọ́ ké lọ o, Ìgàngàn ké lọ o, Ìṣẹ́yìn ké lọ o, àwọn olúro olú alárọ̀pọ̀ ńlá ní oríire ló gbọmọ, àwọn yẹn náà lọ tún ké lọ́wọ́ yìí o. Ẹ wo bọ́n ṣe pọ̀ tó, Fúlàní ni wọ́n torí ẹ̀ jáde o. Wọ́n ní Fúlàní ti jẹ gbogbo kó àwọn tó ọ̀jẹ̀ kan ráyè mí o, ọ̀jẹ̀ kan rí mú mí o. Ẹ ṣàkíní tẹ́ ìṣe sísà àbíkọ́ mi ìrí bí kankan lórí media pé nǹkan báyìí ní Governor Ṣèyí Mákindé ṣe sí so far. Ẹ dẹ̀ lọ àkọ́kọ́, wọ́n tún fún yín second term. Ṣé mọ̀ọ́mọ̀ ni àbí báwo? Ṣé mọ̀ọ́mọ̀ ni? Àkílódé ganan? Kí ló ṣe wá jẹ́ pọ̀ Ọ̀yọ́ State ló le tó bẹ́ẹ̀? Bàbá Kọ́lá Olóòtú dìde jọ sí, ẹ bá wa pé Sunday Igboho kó wá gbà wá lọ́wọ́, wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán o lÓgbómọ̀ṣọ́ o, wọ́n fẹ́ẹ̀ pa wọ́n tán sẹ́yìn o. Ẹ̀yin Governor Ṣèyí Mákindé, ẹ̀dẹ̀ ojú o, kì í ṣe pé tó bá jẹ́ mi ojú máa tì mí kán máa pe individual citizen tẹ́mi tí mo jẹ governor lé wọn lórí wà ń bẹ̀, because they are tired of your government, because wọn ò rí any security kinní kan tẹ́ ṣe ní now. Wọ́n àwọn Fúlàní yìí ti ń gbalẹ̀ ju. Irọ́ ni o, òótọ́ ni mi ò mọ̀ o. Mo gbọ́ pé sẹ́ríkì ibì kan ní dìsẹ́mi nìbàdàn bó sọ f'Olúbàdàn pé kólúbàdàn panu mọ́, kò lè yọ òun kúrò sẹ́ríkì Olúbàdàn tó nìbàdàn. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni bóyá rọ́ ni, àmọ́ mo gbọ́. Àwọn tó sọ fún mi pè mí, wọ́n sọ fún mi pé bàbá gbàgede, ẹ sọ̀rọ̀ sí mo ní tèmi ò bá rí, èmi kì í sọ. Tí bá ti ní fídíò fún nǹkan, ẹ lè rí kí n wá sọ̀rọ̀ lé lórí, tàbí kí n rí write up tí mo mọ̀ pé source yìí jẹ́ new. Ẹ ṣàkí ló dé? Ṣé ìyàtọ̀ àwọn Fúlàní ní nǹkan kan papọ̀ ni? Ṣé ẹ lè pàṣẹ ní pé well, kẹ́ ẹ bá wọn Fúlàní ṣe meeting, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹnì jẹ́ káwọn èèyàn mi mí, ẹjọ́ ẹ máa pẹ́ kúrò nílùú mi. Ṣé bí kí lórúkọ governor yìí, Akétì, kí lórúkọ governor Èkìtì State, ṣé bó ṣe wú ẹ̀ náà? No, Ondo State, kẹ Akérédolú. Akérédolú pàṣẹ náà ní kó kúrò nínú igbó àwọn, kó fi ìlú àwọn lẹ̀. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé nítorí tó sọ yẹn lásán, ó ní tí wọ́n ń ṣe fún ẹ́. Gbogbo onúgbó yẹn ní kẹ́kọ̀ọ́ òun ò fẹ́ rí Fúlàní kankan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ lọ sílùú ẹ̀, wọ́n lọ destroy gbogbo ìlú ẹ̀, wọ́n jí wọn gbé, wọ́n pa wọ́n mọ́ church bẹ́ẹ̀ lọ́wọ́ Ondo State. Kò sí tútọ̀ fi wọ́n pa tán. Gbogbo ẹ̀yin governors ṣe meeting wípé àwọn Fúlàní ò gbọ́dọ̀ dẹran láàrin títì mọ́ ẹ̀, open grazing. Ondo yẹn nìkan ló àfàmù tiẹ̀ ló dẹ̀ dúró lé lórí, àìmọye ẹran náà arrest. Ẹ ṣàkílẹ̀ yìí ṣe sí ẹran ní àwọn eléyìí náà tún pariwo pé ó ba ayé àwọn jẹ́ lọ yìí. Ah, kí Fúlàní ní confidence láti máa bẹ́ pákí, máa fi feed ẹran wọn. Ògo kọ́ ní idiot yẹn jáde ló wá sọ̀rọ̀ pé if they don't pay us, we are going to do this rally and we make sure we did not send food to the south. Kò ní dáa fún wọn dànù dànù. Wọ́n wá sọ fún wọn pọ́lẹ̀ làwọn lẹ̀ Yorùbá ni sọlá wo lè dáko ni àdé kọ́ compensate àwọn gbogbo àwọn èèyàn àwọn tó pa. Ẹni mélòó, Fúlàní mélòó ni wọ́n pa lẹ̀ Yorùbá tó ń béèrè compensation? Ẹmọ Fúlàní tí Fúlàní ti padànù bíbáyìí. Àwọn olúrọ̀pò alárọ̀pò láǹsì, àwọn yẹn náà tún ti jáde sí wọn, tún ti pariwo gbogbo tún burúkú táwọn Fúlàní pa fún wọn. Àwọn àgbò tó lóko mọ́, àwọn obìnrin ò tó bẹ́ẹ̀ kí wọ́n lọ. Confidently ni wọ́n ń fi ẹran jẹ oko wọn tí ó dẹ̀ sí tó ṣẹlẹ̀. Ẹ sà àgbà eléyìí ti le ju o, eléyìí lé o. Governor Ṣèyí Mákindé, eléyìí lé o. Kí lẹ̀ ń bá wa ṣe sí? Ẹ wò, 2021 ni mo ti ń pariwo, ni mo ti ń dárúkọ yìí, 2021. Ẹ mo sọ̀rọ̀ wákìlì ìgbà yẹn náà, wọ́n ní rọ́ ni. At the end of the àṣírí padà tú, gbogbo ayé rí i pé wọ́n kó arrest wákìlì ní the same Ọ̀yọ́ State. Ah, ìlú tó sọ̀rọ̀ tó sàn fún wàrà tó àtọyìn. Ẹ̀sà ọba tó jẹ tìlú fẹ̀ ìtàn onígbàgbé ẹ o.
Èyí tó dẹ̀ jẹ́ tìlú dàrú tó nígbàgbé ẹ o. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò retí Fúlàní máa da àwọn èèyàn yín láàmú, àwọn tẹ́lẹ̀ rúùlù lé lórí, ṣé ẹ máa wò wọ́n ni? Àá bá mi play àwọn alárọ̀pọ̀ yẹn.
Ó sì ṣe Ọlálẹ́yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n tu ẹ̀gẹ́ mi fún màálù.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Mo fi kan lẹ́nu oko, mo ní kó kúrò nínú oko mi, bí ó sì lóhun ò ní kúrò.
Yan àwọn wo?
Àwọn kùrí, àwọn ọmọ Dáúdù. Mo dẹ̀ fi inú sílẹ̀ nínú oko Fílàní, mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi, wàá ló ba, torí mo dá a mọ̀. Mo sì dóko ńjọ́ kejì, wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi. Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ńjọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko.
Nǹkan tó bàjẹ́ tó bí bò ó tó bí èlò?
Ó tó éka kan àtàbọ̀.
Wọ́n ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ yín, màmá?
Màríà Ògùn tó dé ni.
Kí ló ṣẹlẹ̀?
Màálù lọ́jẹ́ ẹ̀. Mo gbin ẹ̀gẹ́, mo gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Ah, kíjọba ràn mí lọ́wọ́ ni, kíjọba ràn mí lọ́wọ́ ni.
Lógúndé Samson.
Kí ló ṣẹlẹ̀?
Màálù jẹ oko mi ni, ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ 3 báyìí. Wọ́n jẹ ẹ̀wà, wọ́n jẹ àgbàdo, wọ́n jẹ ẹ̀gẹ́. Mo fẹ́ kíjọba ràn mí lọ́wọ́. Gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe, wọ́n bá mi ṣe, torí àti gbìyànjú gbìyànjú, wọ́n kàn mú wa ṣeré. Ibi ti dé báyìí, kò sí nǹkan tá a jẹ, ọmọ sì ti pọ̀ àtìyàwó gbogbo ẹ̀ àti fámìlì.
Èmi ni Kẹ́hìndé Adéníyì láti Alárùkọ Ńlá. Mo dáko nínú ẹ̀gẹ́ ni nínú oṣù tó lọ yìí, nínú ọjọ́ 10 oṣù kọkànlá, ọjọ́ 10 oṣù kẹfà ni wọ́n jẹ gbogbo ẹ̀gẹ́ yẹn. Wọ́n wú fún màálù ni. Mo sì try, mo rí àwọn Àmọ̀tẹ́kùn, mo mọ Àmọ̀tẹ́kùn wa, Àmọ̀tẹ́kùn agbéyàn dé station. Bàtà débẹ̀, wọ́n sọ bárúbarú, wọ́n láwọn ń bọ̀ wá pé àwọn ò fún mi ní owó láti jọ yẹn àfojú kẹ́ni kan mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ jọba kọ́dà kó ràn mí lọ́wọ́, torí èyí ní ẹnìkankan lẹ́yìn Ọlọ́run àtànú. Mò ń béèrè lórí iṣẹ́ mi pé kí n náà iṣẹ́ mi kí n rí jẹ, ṣùgbọ́n àwọn màálù wọ́n ti pa gbogbo dúkìá mi tán. Kẹ́dà kan ràn mí lọ́wọ́, kíjọba ràn mí lọ́wọ́ lórí rẹ̀.
Èmi Jeremiah Daniel, wọ́n jẹ kó tèmi látàláròpọ̀ ńlá. Èmi gangan mò ń rẹ́ẹ̀tì ilẹ̀ ro ni. Éka 6 ni wọ́n jẹ́ ń bẹ̀ níjọ́ Sunday. Mi ìbẹ́ nìkan kan bẹ̀ láwọn màálù yẹn. Kíjọba ó ràn mí lọ́wọ́ lórí rẹ̀, torí mo sanwó fún àwọn onílùú, mo rẹ́ẹ̀tì ilẹ̀ ní tèmi.
Ajíbóyè Ọlábísí. Ẹ màálù àwọn bàbá Múmúnì lọ jẹ oko mi, éka kan ẹ̀gẹ́ dẹ̀ ni. So ìjọ Friday ni mo lọ parí ẹ̀gẹ́ yẹn, bó ti máa ń lé wọn bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n níjọ́ tí máa ń rí i pé mo lọ sÓgbómọ̀ṣọ́ kí n tó padà sí Aláròpọ̀, wọ́n ti jẹ oko yẹn.
Èmi obìnrin, mo roko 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 látọ̀run tí mo ti lálàrọ̀pọ̀ yìí, ìwà gẹ́ ìjayà kan. Ẹ wò ó, bọkàn wá lónìí ní yìí lè rìn mọ́ nítorí oko ríro yìí ní nǹkan kan yìí lẹ́gẹ̀ẹ́. Ọmọ mi tún gbé sóyà fún mi pé kí n tún fi jẹun lọ́dún. Mo sọ fún kúrì lérèsì pé má dòkó mi mọ̀ ní bọ̀ ní mángò ní oko mi mọ́, torí ó ti fẹ́ gbalẹ̀ mi. Mo fi ilẹ̀ ẹlẹ́ lọ́dún yìí. Ọmọ mi tún kọ sóyà fún mi, ó tún bá mi ró pé kí n tún jẹ, ó tún jẹ sóyà mi lọ́dún ní àwọn èèyàn kùrì.
Kí ni oúnjẹ sóyà yín?
Màálù náà ni. Oko nísẹ̀rí ìlérìn ìlérìn tó ró ń jẹjẹ.
Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba kí wọ́n bá dá sí, kí wọ́n kúrò lórí ilẹ̀ wa ni. Wàhálà ti pọ̀. Kó bí ọmọ tọkọ bọ̀dì kọ́ mọ̀ rí nǹkan mú lóko lọ́dọọdún. Mi ò fẹ́ o.
Orúkọ mi ni Àjàmọ́ Ayọ̀délé, alágòdò Alárùpọ̀ Ńlá, lábẹ́ ìlú Fẹ́mi Lóyè Ọláyọ̀dé Ọládàpọ̀, gbogbo ọ̀fọ̀ Alárùpọ̀ Ńlá. Wàhálà àwọn Fúlàní ó ti pọ̀ jù, pàápàá jùlọ alọ Ìbàdàn ni alọ wá ni ó ti sú wa. Ṣùgbọ́n níta àgbà ni pé kí wọ́n sá fi orí ilẹ̀ wa lẹ̀. A lè Fúlàní àjọ ń dáko ni, kí wọ́n máa dáko, ṣùgbọ́n ẹran wọn gángan gángan kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n forí ilẹ̀ wa lẹ̀. Ó tó gẹ́ lọ́sàn-án lóru. Irú èmi tẹ́ ń wò yìí, èmi ò níṣẹ́ tó lè bá ti pè pé kí n lọ báyìí, èmi ò níṣẹ́ kankan, kí n sá lọ kí n sábọ̀ náà ni. Táwa tó ń dẹ̀ náà ní ìsìn àbùkù náà tó ń lójú àwọn Fúlàní ọ̀hún. So àti kódà bí wọ́n bá fún wa lówó gan, ó ti tó gẹ́ àgbowó wọn mọ́ níbi à ń jẹ́ kó à ń jẹ kankan, wọ́n máa kó ẹran wọn kí wọ́n kó lọ, kájọ máa dáko. Ó pé gbogbo ojú òní tiwa o.
Àwọn Fúlàní kí wọ́n kúrò láláròpọ̀. Wọ́n dáko, ayáwó kọlẹ̀ yangan, ayáwó rógùn ẹ̀yìn 110 wọ́n lọ jẹ yangan. Mo gbin yangan, àbúrò ara mo fi ń ṣiṣẹ́ o, wọ́n sì ń jẹ kó mi. Irun funfun ni ẹ wò ó. Gbogbo ẹni tí ń bá ń dààmú Aláròpọ̀, ilẹ̀ Aláròpọ̀ ó mu o. Káwọn Fúlàní ó kú o, kí wọ́n kú o. Abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá nílé àwọn Fúlàní ní ìlú Aláròpọ̀. Ó ti tó gẹ́gẹ́.
Àwọn obìnrin agbára wọ̀ káwọn bá wọn nú oko, wọ́n fọ̀pá tilẹ̀ ni wọ́n yàdá sí wa.
A lè dá lóko máa lè lọ́ọ́ dá ṣiṣẹ́ mọ́. Wọ́n ń fẹ̀dá, wọ́n ń wàgẹ́ fúnra wọn ni ní ń wà fún màálù àrò oúnjẹ jẹ mọ́nù ìlú Aláròpọ̀. Wọ́n ń febi pa wá o, kíjọba gbà wá o.
Orúkọ mi ni Adégbọlá Ògúnọlá, gẹ́gẹ́ bí Aláròpọ̀, alága Aláròpọ̀ ńlá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ó ti sú wa. N tá a sì pinnu ni pé kí wọ́n fìlú wálẹ̀. Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu Aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́. Kíjọba gbà wá o, àlé Fúlàní, ṣùgbọ́n kí màálù ọ lọ.
Màálù ń dà wá láàmú, kò sí oúnjẹ fún wa. Ẹnì opó ni mí, ta ni ọmọ jọ́ọ̀nù Ògùntọ́lá nílùú Àwáyé? Kò sí oúnjẹ fún mi, gbogbo wa kò sẹ́ni ó lóúnjẹ ní pínrínpínrín. Ẹ dákun, wọn ń dà wá láàmú o, màálù ni o.
Orúkọ mi ni Ọba Sakios Ọláyọdé Ọládàpọ̀, Gbòógì ọ̀fà Aláròpọ̀ ńlá.
Kí ni àbọ̀ ìpàdé tẹ́ ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan?
Ẹ àwa fi gbogbo ìlú wa fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé màálù ó ń disturb wa nílùú Aláròpọ̀ ńlá. So gbogbo wa nísìn àlẹ́gẹ̀ẹ́ kankan nílùú Aláròpọ̀ ńlá mọ́, ṣùgbọ́n bá tí a jọ ṣe meeting àti DCO, torí pé DPO sí nílé, wọ́n rọ̀ wá pé ká ní sùúrù. Ṣùgbọ́n tá a gbà ni pé kí àwọn Fúlàní àtàwọn bòró yẹn kí wọ́n kó màálù wọn lọ, táwọn náà bá fẹ́ máa dáko, kájọ máa dáko. So DCO wa sọ fún wa pé kí sẹ́ríkì wọn kó lọ pè wọ́n pé n tá a fẹ́ yẹn, kí wọ́n gbégbèsè rẹ̀ láti pé kí màálù wọn lọ, káwá jọ jókòó àjọyé pọ̀, àsọyé pọ̀. So wọ́n ní tó bá dọ̀tún la ká padà pé a sì tún máa lọ sọ́dọ̀ area commander.
Kí wọ́n á ní ẹ̀ ń fẹ́ lọ́dọ̀ ìjọba àti gbogbo àgbáyé?
Ẹ dákun, a fẹ́ kí ìjọba ó ràn wá lọ́wọ́, torí pé àwọn Fúlàní kan wà tó yẹ pé lóòótọ́ àtijọ́ wà ń bẹ̀ yẹn ti pẹ́, ṣùgbọ́n àwọn náà wọ́n tún wà ń gba àwọn àlejò wa. Àwọn Fúlàní Haúsá wọ́n ti kún ọ̀dọ̀ wa tó yẹ pé wọ́n tún máa ń lé àwọn ìyá wa nú oko ni. À ń bẹ ìjọba kán dákun, kán bá wa dá sí ọ̀rọ̀ ìlú Aláròpọ̀ ńlá àti agbègbè rẹ̀, Aláròpọ̀ àti Bọ́lọ́run dúró, torí pé Aláròpọ̀ ní Oríire Local Government ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So à ń rọ ìjọba pé kán dákun, kán ràn wá lọ́wọ́ láti pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ bòròrò tó ń jẹ oko wa àti Fúlàní yìí.
Mo fẹ́ béèrè kinní kan náà. Ǹjẹ́ Yorùbá ṣáà lẹ́tọ̀ọ́ kankan mọ́ rárá nílẹ̀ Yorùbá báyìí? Ǹjẹ́ tọ́ kankan wà fún wa mọ́ náà? Ǹjẹ́ àwa Yorùbá, ǹjẹ́ àti ẹ̀já mọ́ nǹkan kan ní Nàìjíríà báyìí? Kí ló dé tó jẹ́ nílùú wa náà tí wọ́n ń pa wá lóko báyìí? Tá a bá pe governor tán láwọn ò jẹ́, tá a pa àwọn local government chairman tán láwọn ò gbà, kí ló dé? Ṣé Yorùbá náà ṣé bẹ́ẹ̀ lẹ̀ ní nǹkan kan mọ́ rárá ni? Ẹ́ bẹ́ẹ̀ bá pa àwọn àgbààgbà yín tí wọ́n dá yín lóhùn, ṣé kò sí ẹ bẹ́ẹ̀ lé Yorùbá lágbára? Ṣáwọn tó ti lọ yẹn, wọ́n ti gbágbára wọn lọ ni? Ẹ láàfáà lọ́dọ̀ yín, kò sí tíra mọ́ ni? Ẹ ní pásítọ̀, Bíbélì ò ṣiṣẹ́ mọ́, kò sáwọn oníṣẹ̀ṣe ń bẹ̀. Ẹ̀yin náà ẹnu ẹ pàlú ẹnu dànà o. Gbogbo olù tí Fúlàní bá ti ṣe kinní kan nílẹ̀ Yorùbá, ẹ à bó bá lóṣoògùn kàmọ́ ẹni máa jẹ́wọ́ ò ní gbọ́. Àdé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ náà láyọ̀lẹ̀ tó lẹ̀ Yorùbá ni. Ẹ nà ó tó bá ti láwọn dé, ìkà lélẹ́yìí tó ń ṣe. This is ìkà, deliberate ìkà lélẹ́yìí náà. Ẹ wo èjì àwọn ìyá yẹn, ẹ wo èjì wọn. Mo ti sunkún darí, mo nu ojú mi, kódà bu omi fún mi tí mo fi fọ ojú mi sí. Kí ló dé? Ẹ wo èjì irú àwọn ìyá yìí, mélòó ló kù kọ́ wọ́ sáré tí ìyá máa máa jà? Tó bá káwọn ìyá ìgbà jẹ́ ìyá àkọ́kọ́ nínú gbogbo ẹ̀yọ́ olóṣèlú, ẹ ṣáàdùn àkírú àwọn káwọn ìyá yìí máa kọ́ máa sọ́fà ni. Ẹ ṣe ẹ ní ṣe kankan sí rárá. Ẹ dẹ́ dọ́dọ̀ wọn, ẹ lọ campaign, ẹ máa parọ́ fún wọn. Ọ̀yọ́ State, ojú tì yín o, ojú tì yín, ojú tì gbogbo yín gan. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà lọ́yọ́ State, ojú tì gbogbo yín àti gbogbo ilẹ̀ Yorùbá tí Fúlàní ti pa wọ́n lóko tẹ̀ ṣe kankan sí. Ojú tì gbogbo yín, ojú tì every one of you people. Ààrẹ Fúlàní àtẹ̀yìntọ̀, Fúlàní báwo? Fúlàní tó jẹ́ nugbó ni wọ́n ń gbé. Ẹ ṣe kò sí kankan tẹ́yìn náà lè fi sílẹ̀ sínú oko yín ni? Ẹ dẹ́ fi ẹ travel, ẹ fi sóko, ẹ travel. Ńgbọ̀ wá lu mọ́dẹ̀ṣìnà tí wọ́n dá sọ̀tì títí láàrin ìlú títí tó fi yàgbẹ́ sára, bọ́ ṣe búra wọn jẹ́ kó máa yinra wọn bọ̀. Ẹ ti travel ti yẹ sí ìlú débi kó máa pa yín mọ́bẹ̀. Ẹ ti pa àwọn ọmọ yín pé mo ti rólẹ̀, ẹ wá gbé mi travel kúrò nílùú. Gbogbo yín, ẹ fìlú lẹ̀ fún wọn, ẹ jẹ́ pé ẹ sáwọn gbogbo kó yín.
Irú kárù wo nìyẹn? Èèyàn fi arúgbó ara gbé oko ẹgbó ní 10 acres, 10 acres. Acres dẹ̀ làwọn ilẹ̀ tí wọ́n ara bíi ìka ní ìka ló ń pe lè tọ́ ṣe ìlà ìka. Tẹ́ bá sọ pé everybody free láti gbébi tó bá wùn, èṣe irú gbígbé báyìí náà sọ ni? Ṣe kò sí inú constitution tó ní gbogbo Nàìjíríà free láti gbébi tó bá wùn? Constitution yóò sí bẹ́ẹ̀ pé provided tó bá máa gbé bẹ̀ peacefully. Ṣé wọ́n ní pé kọ́ máa wá sílùú yẹn, kọ́ máa wá jẹ wọ́n lóko ni? Àwọn èèyàn gbìn nǹkan, ẹ mọ̀ pé ire lélẹ́yìí, ire ire, gbogbo ayé ló mọ̀, kódà òyìnbó mọ ẹ̀gẹ́, pákí, òyìnbó dàmọ̀, cassava ni wọ́n ń pè. Kéèyàn dẹ̀ rí pé ẹni ìgbín cassava lẹ̀ báyìí, ó gbin pákí lẹ̀ o, kẹ́dẹ̀ máa wú, kẹ́dẹ̀ máa fẹ́ràn yín jẹ, ìka lọ pẹ̀lú ẹ̀ náà. Wọ́n wá ṣe mí tẹ̀ máa sọ pé ẹ má bínú, ẹ má bínú, ẹ̀rọ lọ́jà àfún yín lọ́wọ́ padà, kò ní dáa fún ẹ̀yìn àtowó yín. Èrò lẹ́fẹ́ fún wọn. Brọ́dà mi kan ní Ìjùmọ̀ Ẹlẹ́ja, ìyẹn káwọn mọ́ níbi tí wọ́n ti ń jẹ, wọ́n dẹ̀ ya gbogbo àgbàdo ẹ̀jọba yìí, wọ́n dẹ̀ kó Fúlàní, wọ́n dẹ̀ kó màálù tí pé kó máa jẹ. Ìyẹn wá ṣe àtúnṣe báyìí, wọ́n fọ́sọ̀ dàmọ́ lórí mo lóòótọ́ ẹ̀ ó dúpẹ́ pé kí tiẹ̀ ṣe ìbọn AK-47 náà yìn pa ẹ́. Dọ̀là wọn fà kẹ́ ọlọ́pàá náà dẹ̀ tún conspire, conspiracy wà fẹ́yìn ọlọ́pàá. Inspector General of Police, I use this opportunity, this means to call you. You are a Yoruba man. Ẹ bá wa rí sí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ sọ fún gbogbo àwọn DPOs kiri, anybody tí wọ́n bá gbé case Fúlàní dé, kó entertain case yẹn, kó ṣe to the core. Ah, kí ló dé? Kí ni wọ́n ṣe fún yín? Kí ló dé? Ṣé Yorùbá ṣẹ̀ ní àbá wá ṣẹrú lu wa ni? Ẹ wá bá wa gbé, ẹ tún pa wá lóko mọ́ lu wa. Yorùbá mélòó ló lọ ṣerú ẹ̀ nílùú tiwọn? Yorùbá mélòó ló ń kóru nǹkan ọ̀sìn lọ máa jẹ wọ́n lóko lọ́hùn? Olóko ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ẹ yìnbọn pátàbí kẹ́ ẹ ṣá lórí pa. Kí ló dé? Ẹ wo èjì irú àwọn ìyá yìí. Ah, gbogbo ẹni bá ní kílẹ̀ Yorùbá bá nísinmi, onítọ̀hún ò ní nísinmi tọmọtọmọ o. Ẹ̀yin tẹ̀lé wà nípò àṣẹ, ẹ bá wa rí sí o, pàápàá jùlọ governor. I will call you again, you are the governor of the state. Wọ́n fún yín ní security allowance, kí lè ṣe sí? Ó ṣe jẹ́lu yín ní gbogbo ẹ̀ tí ṣẹlẹ̀. Ah, another ìlú again l'Ògbómọ̀ṣọ́, kí ló dé? Ṣé wọ́n fẹ́ lé gbogbo Yorùbá kúrò nílẹ̀ Yorùbá pé kán máa lọ ni, àbí báwo? Ṣé kí gbogbo Yorùbá máa lọ? Ṣé kán kó Yorùbá kúrò nílùú fún yín, kẹ́ kúkú gba gbogbo ẹ̀, kẹ́ kú occupy ẹ̀? Ẹ yẹ relocate wá síbòmí kárí. Tó bá kú jẹ́ bẹ́ẹ̀, ojú tí gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní nǹkan kan lẹ̀ Yorùbá, ojú tẹ̀yin àfa, ojú tẹ̀yin pásítọ̀, ojú tẹ̀yin ẹlẹ́bọ lóògùn, tí Fúlàní wá dúnkokò mọ́ yín, tẹ́ẹ̀dẹ̀ halẹ̀ nu ṣọ́ọ̀ṣì, ó yá, tẹ́ halẹ̀ nu mọ́sálásí, ó yá, tẹ́ halẹ̀ láwọn ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe rọ yín tẹ́ rú kiri. Ṣé ẹ ní nǹkan kan ṣe sí nǹkan náà Fúlàní ṣe? Ta ló yẹ kó fínú oko kiri, kẹ́dẹ̀ fi wọ́n lẹ̀ nígbà tó bá ti rí yín bẹ̀? Tí wọ́n bá tó bá kó màlúù débẹ̀, tí màlúù yẹn fẹnu kọ̀kọ̀kọ̀ báyìí, tó gbọ̀n báyìí, tó kú, tó tún jẹ̀mí, tó gbọ̀n báyìí, tó kú, tí Fúlàní fúnra ẹ̀ kẹsẹ̀ bọ̀ báyìí, tó di pé nǹkan dì lẹ́sẹ̀ mú, tó jẹ́ kó tó fi lẹ́sẹ̀ lẹ́sẹ̀ yẹn ti túmọ̀ lára ẹ á sá kúrò nílùú yẹn. Àṣẹ́dá Yorùbá, ẹ̀wà ẹ̀ wá sọ̀rọ̀ ayé di ẹ̀ sọ̀rọ̀ ayé dẹran fún Fúlàní, wọn wá ń kó yín jẹ bó ṣe wù wọ́n. Ẹ bẹ́ẹ̀ lágbára ni, ọ̀lẹ ni ilẹ̀ Yorùbá o. Àwọn alágbára yín ti kú o, torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, social media nìkan lè wà fọ́ǹbù orí social, kẹ́ ẹ̀ jíra yín pé kẹ́ ẹ̀ fira yín ṣoògùn owó nìkan lẹ mọ̀ ẹ́. Ṣé ẹ bẹ́ẹ̀ ni ẹ bá máa wò retí Fúlàní máa máa pa yín lóko, tó máa máa dọ́dọ̀ ya ha yín kiri? Are you telling me we cannot conquer these people? Ṣé ká fi wọ́n lẹ̀ ká máa wò ni? Eléyìí tó bá máa sọ Fúlàní doko mi, títọ̀ bá máa sọ Fúlàní doko mi, kí ló dé? Èmi tètè jìfì, ọ̀la tètè jìfì, ṣé tètè nìkan ló wà lódò ni? Ah, ó yẹ kójú tẹ̀yìn governors yìí o. Ọdún ọ̀nà mi ò lè bá yín wí púpọ̀ nù yín, kò sí tó kàn yín pẹ̀lú kẹ́ ẹ ṣèlú, kò sí tó ẹ fẹ́ jẹ̀lú ni, ẹ jẹ́ níṣòkà ìtàn nígbàgbé yín. Láti 2019 Láti 2015 ni problem yẹn ti dé, tán ti kó wọn wọ̀lú. Kí ló lè tó yìí? Ẹ̀yin governors, ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí kẹ́ ẹ ṣe wọ́n ṣe kí tẹ̀lé ọ̀fẹ́ ṣe sí. Ṣé governors tó pàṣẹ pé kí Fúlàní má káàkiri street, àfẹ́ kí ló kátú kí ló pè kán má kó ẹran jẹ káàkiri ìlú? Bá ń ṣó fídíò mi, mo ń bẹ lọ́hùn láìpẹ́ lánàá àná tún lélẹ̀ àná àná àárín ìlú rẹ̀ o. Fúlàní mọ́tò mi mo park tẹ̀rí yẹn, ọwọ́ mi lẹ̀ ń wò yìí. Mo ń láti máa bẹ lọ́hùn ni ìwọ lọ́njọ́ o, má yẹ kán súnmọ́ mi o. Ìgbà ẹ̀rí wọn àárín ìlú ni o. Ó yá, òfin yín tẹ̀ ṣe kò múlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kí ẹ̀ lóòótọ́ wọ́n lẹ́ẹ̀tọ́ bẹ́ẹ̀. Níjọ́ tẹ́ ẹ̀ ṣòfin yẹn yìí, governors ilẹ̀ Yorùbá, níjọ́ tẹ́ ẹ̀ ṣòfin ní Miyetti Allah ti sọ fún yín pé rọ́lẹ̀ pa ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ lóòótọ́, ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé bẹ́ẹ̀ sọ pé kí wọ́n má kẹran jẹ láàrin ìlú lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́, láàrin títì títì express, àpáàkì báyìí fún mọ́tò tí mọ́tò ń kọjá láàrin títì express, màálù ń kọjá báyìí, màálù, and you people cannot do anything. Ọ̀lẹ gbogbo yín, ọ̀lẹ gbogbo yín tẹ́ pera yín lórí ilẹ̀ Yorùbá, látòrí ọba, ọ̀lẹ every one of you. Ẹ wo Fúlàní bó ṣe ń tà wá níbo níbo ilẹ̀ Yorùbá. Ẹ jọ, kí lẹ̀ ṣe wa ná? What have we done wrong? Kí ni ta ṣe? Kí ni ó gbé? Kí la gbé? Kí la gbìn? Kí la gbé? Kí la jù? Àtúwárí àánú látọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà. Ẹ jọ, ṣé Tinubu náà tún pa yín láṣẹ pé kẹ́ ẹ máa gbèjà Fúlàní ni? Ẹ̀yin ọlọ́pàá, ká tiẹ̀ sọ pé ẹ̀ lágbára ńgbà tí Fúlàní jẹ́ president, ṣé Tinubu náà, ṣé Fúlàní tún ni? Àbí kí ni tó dé? Ó dá mi lójú gbangba pé Tinubu ò pa yín láṣẹ pé kẹ́ ẹ máa gbèjà Fúlàní, pé tó bá ti gbé case Fúlàní dé, ẹ sá dànù. Rárá. Ẹ kí ló wá lè tó yẹ? Kí ló dé? Tẹ́ bá ti fi Fúlàní méjì mẹ́ta jófin ni, oníkálukú wa ti sí tight. Inú tiẹ̀ máa ń bí mi tẹ́ bá ń gbọ́rọ̀ lẹ́nu wọn, inú máa ń bí mi ni. Ẹ àṣìmọ̀ pé Fúlàní ẹ̀yìn ìgbà tí ẹ̀rọ wa jẹ́ kínní náà, ìgbà tí wọ́n sọ̀rọ̀ òun náà máa rún ẹ. Àṣàwó àṣàwó, ẹ má bínú, àṣàwó fún yín, ẹ má bínú, ẹ má bínú. Ìkà lọ́dẹ̀ ṣe yóò dẹ̀ mọ́mọ́ ṣe kà yẹn ni. Ẹ wá o, ẹ wá o, kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá o. Òfin wèrè kan tí wọ́n ṣe, constitution kì í constitution burúkú tó sọ pé Fúlàní lè bá wa gbé, ẹ lọ yí padà o, ẹ lọ yí constitution yẹn padà o. Torí kan tí Ìgbòho sọ́jọ́ yẹn nìyẹn, tí gómìnà Ṣèyí Mákindé jáde pé ẹ anybody ẹ̀fọ́ kì lẹ́fọ̀ọ́ láwo. Òfin constitution kan sọ pé, constitution yìí ò sọ pé kí Fúlàní má tu, kó má tu èrè oko àwọn ẹni ẹlẹ́ni. Àkílódé gan? Kílódé? Kílódé? Sọ́n bá ní sùn kan fani nítọ́ya ni? Ṣé bẹ́ẹ̀ la ṣe máa máa wọlé Yorùbá ni? Kí Fúlàní pa wá tọ́kọ́ febi pa wá kú, kí ni nǹkan tá a ṣe? Enough must be enough. Enough is enough. Enough is enough. Ẹ̀yin tẹ́ jó lórí wa, enough is enough. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ẹ̀jọ́ mu ẹ̀yẹ tẹ́ járàlú ẹ̀jọ̀, kí ni ṣé bá láà ní Ààrẹ Ọ̀nà Kakanfò Nàìjíríà nílẹ̀ Yorùbá, Gani Adams, kí lẹ́yìn ṣe gan-an? Ẹ kí ni ipò yín yẹn wà fún? Ṣé ceremonial Kakanfò níyìn ni? Ẹ bá wá da àwọn Àmọ̀tẹ́kùn sílùú náà. Ẹ̀yin ẹ jẹ́ kí governor kan sọ̀rọ̀ pé kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹni governor, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn Àmọ̀tẹ́kùn, ìtagbára wọn bá káná máa ṣe. Vigilante, ìtagbára wọn bá káná máa ṣe. Wọn ò ní backing láti anywhere. Gbogbo àwọn governors tán dámọ̀tẹ́kùn lẹ̀, wọ́n ṣe ceremoniously ni. And these people are not so concerned about the menace of these Hausas, àwọn Fulanis rather. Gbogbo tútọ́ para ẹ̀ kí ẹ̀. Adigbèrè kan sọ fún mi pé èmi hate Fúlàní. Yorùbá ló sọ̀rọ̀ yẹn o. Ó lèmi hate Fúlàní, propaganda lèmi bá kiri lórí Fúlàní. Wèrè ara yín, ẹ̀rọ àwọn eléyìí báyìí àbí ẹ̀rọ àwọn fídíò star show propaganda lélẹ́yìí náà ẹ́ ní. Oh God, ṣé lè bójúmu tá à ń wò yìí? Ṣó lè dà?
Àwọn ìyá arúgbó, àwọn ìyá arúgbó yìí, ta làwọn eléyìí? Ẹ jẹ́, oh God, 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 ah, ojú máa gbà mí tì fún lùyìí o. Ẹ wo gbẹgbọ́n tí màá yìí sọ. Ó lóun lọ fẹjọ́ sùn. Ó nígbà tó máa di ìrọ̀lẹ́, wọ́n sọ pé òun ti bẹ́ màálù, òun ò dẹ̀ dóko. Àlọ́ lórí burúkú lọ́pọ̀lọpọ̀ ara bíi wọ́n á gbébọn, wọ́n gbébọn káàkiri, wọ́n gbébọn rìn kiri nílùú tó lọ́ba, tó níjòyè. Ẹ̀yà mi ò dẹ̀ tó bẹ́ẹ̀ kò gbébọn tó bá wọ́n máa arrest ẹ̀ ni. Wọ́n á náà lọ fún possession of arms. Ẹ ẹjọ́, ta ló register bọ́n táwọn Fúlàní gbé kiri Nàìjíríà? Ìlú yìí, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ṣe Nàìjíríà o, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, nǹkan ṣe wá o. Tó bá jẹ́ pàǹfẹ́fọ̀ ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ, nǹkan ṣe wá Nàìjíríà o. Tí Fúlàní bá ní ẹ̀jì, àní idiot yẹn sọ pé àwọn máa gba compensation. Àwọn ti sọ fún Tinubu kó tó di president, kó tó sún àyè làwọn ti sọ. Bá ń play video yẹn bí kí n ríbọn kí n yìn fọ́nmà yìí lórí ni.
Sunday Igboho was released from prison, but he issued a fresh. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and the
Oh God. Oh. Mo fẹ́ béèrè kinní kan náà. Mi mọ bínú ṣe ń bí mi tó báyìí. Ẹ̀yin tí ẹ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé nǹkan kan wà tẹ́ gbà lọ́wọ́ Fúlàní ni? Is there any synergy kan tó ń ṣiṣẹ́ láàrin àyẹ̀tì àti Fúlàní tí ẹ fi fẹ́ sọ̀rọ̀, tẹ́ tí àwọn Fúlàní fi ń ráìdì wa, tẹ́ dẹ̀ wò wọ́n? Wèrè yẹn ń sọ̀rọ̀ EndSARS, àwọn tó àwọn Fúlàní tó pa l'EndSARS, àwọn tí wọ́n pa ní Ṣàṣà Market, ìjà tó jà ní Ìbàdàn, àtàwọn tí IPOB pa, kí wọ́n wá sanwó ẹ̀. Àwọn arábí, oh God, oh, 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 oh God. I begin to think wípé ṣé kìí ṣe Fúlàní gangan ló ní Nàìjíríà ṣá? Bàbá Tinubu, mo nífẹ̀ẹ́ yín gan gan débi pé mi ì fẹ́ kẹ́ nǹkan kan tiẹ̀ kàn yín rárá láì dáa. Mo rọ̀ yín torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ bá wa rí sọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Mi ò sọ North, ohun tó bá wọn kan fira wọn ṣe North. Ẹ bá wa sọ fún Buhari kó wá kó àwọn wèrè ẹ̀ tó kó wọlé, kó wá kó wọn dànù. His failure to do that, tó yẹ kọ́mọ Nàìjíríà sue Buhari ni sí court for doing such havoc on us. Àti El-Rufai àtàwọn Miyetti Allah, ó yẹ ká sue gbogbo wọn sí court, kí government dẹ̀ proscribe wọn. Tún sọ, mo tún tún sọ, government should proscribe Miyetti Allah, pronounce them as terrorist group. Gumi should be arrested immediately, àti gbogbo àwọn tó wà ní Miyetti Allah Kautal Hore, every one of them should be arrested. Láì ṣe bẹ́ẹ̀, mi rò pé Nàìjíríà lè rojú o. Mi rò pé ilẹ̀ Yorùbá lè lálàáfíà. Mi sọ àwọn ìlú tó kù Nàìjíríà, kò sí tó kàn mí, àmọ́ Yorùbá yìí, Yorùbá race yìí, Àìkẹ́hùn sọ̀rọ̀ làkẹ́tàn sáré o. Bẹ́ẹ̀ yóò bá ti kẹ́hùn sọ̀rọ̀, á padà kẹtàn sáré létà ni. Ìtumọ̀ ẹ̀ ní pé tí tára ilé ẹni bá jẹ aáyán àbáná ẹ pé wúrúwẹ́rẹ́ ò ní jẹ́ kéèyàn sùn lóru o, tábà tètè sọ̀rọ̀ o. Our failure to talk now, this Fulani, they will ruin Yoruba race pátápátá. They want to wipe us out. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà o. Ẹ̀yin tẹ́ ẹ wá jálágbára lẹ̀ Yorùbá, agbára òṣì tẹ́lẹ̀ ní tẹ́ ń display lórí social media, tẹ́ fi ń sọ fáwọn èèyàn máa pàdánù ni, ẹ yẹ lọ pa Fúlàní nísìn. Gbogbo agbára tẹ́ ń display gbà yẹn, ó yẹ ẹ kọjá, ẹ lọ pa wọ́n sí. Wọ́n lẹ́ni bá pààyàn dà láò fi pa. Ẹ mọye tán ti padànù, ẹni mélòó lẹ wá rí panu wọn? A kì í bá ní gbé tipátipá. Constitution tó sọ pé wọ́n lè gbé pẹ̀lú wa, kò sọ fún wa nínú constitution yẹn wípé wọ́n lè máa ní wa lára, wọ́n lè máa pa wá, wọ́n lè máa jí wa gbé, wọ́n lè máa bà nǹkan èrè wa jẹ́. Kò sínú constitution bẹ́ẹ̀. Ẹ dá padà yìí tẹ́ bá sọ pé wà ní constitution pé kán bá wa gbé. Kò sí constitution tó sọ pé kán máa bá wa gbé ní tìnira, ní ti tipátipá. These people should go back to their region. Yorùbá tó ń gbé lẹ̀, tó ń gbé north, Yorùbá ń gbé north peacefully ni, wọn kì í da north rú. Kí ló dé tó ọmọ máa dàlú wà nílùú wa? Wọn jẹ́ bẹ̀rù èyí ìlú onílùú tí wọ́n gbà yìí sí tẹ́ játì kò ń bẹ̀. Ẹ wà lọ kó màálù, wọ́n ní àyà gan o. Àwọn Fúlàní ní effrontery o. Ẹjọ́ wọn dẹ̀ kọ́ ẹ ṣe báwa náà ló lórí. Ṣé fẹ́ sọ fún mi pé Ògbómọ̀ṣọ́ ló lórí ni, àbí kò sọ lórí lọ́yọ̀ọ́ State as a whole? Mélòó ni wọ́n ti gbá sátìmọ́lé nu wọn nínú gbogbo àwọn tí wọ́n ń pa ń bẹ̀? Mélòó náà ti dájọ́ kú fúnnu wọn? Tírú ẹ̀ bá ti wáyé ni tọ́dẹ̀ tójú wọn pa àwọn èèyàn wọn, wọ́n ti kóòtù dájọ́ kú fún ẹ o, you are hereby sentenced to death by hanging, tí wọ́n dẹ̀ pa ẹni yẹn lóòótọ́, tí wọ́n rí wọn ti sá bẹ̀tì láéláé. Ọmọ ìjọba ni wọ́n, ọmọ ìjọba kì í jẹ̀bi. Ẹ kí lẹ̀ṣẹ̀ wa o? Kò yé mi. Kí ló dé? Kí ni tá a ṣe o? Tẹwa ní Yorùbá ò ní fẹ̀dọ̀ lórí òróró. Èmi ò mọ. Ẹ wo orú àwọn ìyá yẹn, wo èjì wọn o. Tírú àyẹn máa máa gboko wọn ní kàtí Fúlàní máa máa bẹ fún màálù jẹ, kò ní dá fún màálù ọ̀hún. Màálù wo náà bá ti fún poison àtẹní kó wọn lọ kí gbogbo wọn ti wọ́kú dànù. Ẹ́ kọ́ ti fi oko yẹn pé àfàìtẹ́ ní báyìí ó làfà yọjú sálùkì, àmọ́ wàhálà Ọlọ́run kò ní bínú sírú ẹ̀. Béèyàn nírú nǹkan tó lè lò fúnrú nǹkan yẹn, èyí rò pé Ọlọ́run lè bínú sí i. Kí la gbé, kí lẹ̀ ń jú o? Bọ́lọ́kọ bá tún wá sọ̀rọ̀, ẹ máa ready láti padà nù. Ẹ kí ló ṣẹlẹ̀ ní tògbómọ̀ṣọ́ tán ṣe last? Ẹ jẹ́ oko olóko tó lóko bá wá sọ̀rọ̀ tán, gbé yín lọ bì kan, ẹ ti tàka sí wọn pé ẹ má worry, ẹ kúrò mítì yẹn báyìí, ilẹ̀ ìṣúbà wọn lọ ká wọn mọ́ ni, ìpakúpa ni wọ́n máa pa wọ́n nílùú yẹn. Kí ló dé? Ẹ máa wo olúrọ̀ alárọ̀pọ̀ yìí o, táwọn Fúlàní bá máa strike ń bẹ́ẹ̀ o. Governor Ṣèyí Mákindé, ẹ lọ protect the life and properties of your people. Protect the lives and property of those you are ruling on. You are ruling them, you are their governor. Ẹ protect the life and properties wọn. A tún gbọ́dọ̀ rí kànú ìwé wípé tàbá gbọ́dọ̀ rí fídíò ẹ̀ wò wípé ní alárọ̀pọ̀ ńlá o, Fúlàní ti lọ strike ń bẹ̀, torí mo mọ̀ pé iṣẹ́ wọn nìyẹn. Lẹ́yìn táwọn yẹn pariwo síta sìn, reprisal attack ń bọ̀. The next thing tí Fúlàní máa ṣe ni kí wọ́n lọ bẹ̀ kán lọ pa wọ́n pakúpa. Kí ló dé? Kí ni táwọn èèyàn ṣe? Kí náà ṣe o? Tìsẹ́yìn lẹ́nujọ́ mẹ́ta yìí, Ògbómọ̀ṣọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, the same Ògbómọ̀ṣọ́ oríire ló gọmẹ, ó tún rèé o, ó tún rèé o, la tún gbọ́ yìí o. Ṣó dá? Ẹ wo éèjì àwọn ìyá yìí. Fúlàní àwa fi confidence wù pákí, á ní kí màálù máa jẹ àrẹ ń táwọn ẹni ẹlẹ́ni fi oògùn àtogún gbìn. Wọ́n á dẹ̀ ṣe, wọ́n á ṣe gbé wọ́n á wá lọ jókòó dá lọ́dọ̀ lórí burúkú kan. Ẹ lọ sanwó, àwọn náà ni a máa sanwó fún yín, ẹ má worry. Èlò èlò náà fẹ́ san? Must they do that at all? Ah, eléyìí ga o.
Eléyìí ga o, eléyìí ga o. Mo wá fẹ́ fi àsìkò ìpè gbogbo ẹ̀yin Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ lágbára lẹ̀ Yorùbá, ẹ papọ̀, ẹ parapọ̀ o, ẹ gbára yín lẹ̀ lọ́wọ́ Fúlàní. Ẹ lọ ka ìtàn wọn lọ́mọ kì í bá tàn kò ta kò bọ́mọ ò bá bá tàn àbárọ̀bá, bọ́mọ ò bá bá tàn àbárọ̀bá. Ọmọdé kì í dẹ̀ bá pèlè yẹ kò ṣàṣọdá. Ẹ lọ wo kí ló ṣẹlẹ̀ lógun Jálumi. Ẹ Yorùbá, ẹ dìde gírí kẹ́ gbára yín lọ́wọ́ Fúlàní. Àwọn tí wọ́n jagun fagbẹ́gbá ogun Jálumi jọ́sí, wọ́n gbára wọn lọ́wọ́ Fúlàní ni o. Mutual cooperation ni wọ́n fi gbára wọn lọ́wọ́ Fúlàní. Látayébáyé ni Fúlàní ti ya ọ̀dájú ẹ̀dá, apanirun ẹ̀dá. Irú ẹ̀ náà tún bá bọ̀ yìí o. Ìwọ tó ní mò ń ṣe propaganda, tún kọ sínú comment mi pé mò ń ṣe propaganda. Bọ́n ṣe máa propaganda ìgbésí ayé ẹni ẹ̀ tó máa jí ẹ gbé lọ. Fúlàní bọ̀ wá gbé ẹ. Ńgbà mo kọ́ bẹ̀rẹ̀ 2021, mo sọ̀rọ̀ Fúlàní, àwọn tó most of àwọn tó tákù mi, mo fojú mi rí wọn báyìí tó ń gbé wọn ni yàásí Ọlọ́run. Àwọn tó tákù mi ń gbà yẹn, àìmọye tó ti gbénu wọn. Mo máa ń wò ní pé, ah, ṣé àbá ìwọ Ọlọ́run? No, Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé n tó sọ ọjọ́ sí ọjọ́ kìíní àná, mo jẹ́ kán witness ẹ̀. Kí ló dé? Kí ni tá a ṣe? Ṣáà gbọ́dọ̀ live peacefully ni. We are not violent. Yorùbá ò kì í ṣe oníjàgídíjàgan. Àwọn fi kọ́ wa àmọ́rú ẹ̀ ṣe. Àdájú débẹ̀ kéèyàn wá lọ bẹ́ oko lóko kẹ́ ẹ máa fi fíìdì màálù ṣe. It means pé àwọn èèyàn tó gbìn yẹn wọ́n pàtàkì tó màálù. Nígbà tán dẹ̀ ní governor tán lè dìde wùrù pé ó yẹ lọ kó gbogbo àwọn Fúlàní ẹ̀, kẹ́ pa gbogbo ọlọ́pàá láṣẹ, ẹ lọ kó gbogbo àwọn Fúlàní ẹ̀ wá fún mi. Ẹ ṣe ń bẹ̀rù ẹ̀yin governors wa lẹ̀ Yorùbá. Are you afraid of these people or what? Àbẹ̀rù ń báyìí pé kán má jẹ́ yìí náà gbé ni, torí kò yé mi. Àbí lóòótọ́ ni pé gbogbo yín lẹ ní màálù bẹ́ẹ̀, gbogbo yín lẹ ní màálù pẹ̀lú wọn, àbí ẹ wàá fẹ́ ká aráàlú kọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ káàrin yín bá máa dàrú? Ọlọ́run á dájọ́. Wàláhì àsìn Ọlọ́run á dá o, torí pé àwọn ẹni yẹn fún yín mandate ni. Ń tẹ́ ẹ dà lénìí, àwọn ẹni yẹn lọ́lọ́run lò láti sọ yín dàbẹ́. Tọ́ bá dìbò fún yín gbà yẹn ní débẹ̀. Gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ̀ ní débẹ̀ ká náà dìbò fún yín. Wọ́n wá dìbò fún yín tán, fún yín mandate. Ẹ mọ̀ pàmò náà ni wọ́n ń pè ní Islam, àmọ́ náà gbà pamọ́. Ìyá yẹn tó wá ń jẹ́ wọ́n ẹ̀dẹ̀ ń wò wọ́n. Mo fẹ́ gbọ́ yín sà, Governor Ṣèyí Mákindé, mo fẹ́ gbọ́ yín kẹ́ ẹ address press lórí ọ̀rọ̀ the incessant killings lọ́dọ̀ àwọn Fúlàní. What are your measures? Kí lẹ fẹ́ ṣe sí? What do you want to do? What are your plans? Do you have any plans for them at all? Nǹkan jẹ́ nǹkan kan wà tíjọba yín fẹ́ ṣe náà láti rí i pé Fúlàní stop láti máa pa àwọn èèyàn wa, láti máa jí wọn gbé, láti máa bà ire oko wọn jẹ́? Ìta tí ẹ̀rí lọ́yọ̀ State ti pọ̀ jù. Ọ̀dọ̀ wọn náà wákìlì ti dìde, ọ̀dọ̀ wọn náà láti rí ikú gbóná láti gọ̀gàn, ọ̀dọ̀ wọn náà ó kí ló dé ẹ́? Ó wá jẹ́ Ọ̀yọ́ State káàkiri. Ah, Ọlọ́run má jẹ́ kó jẹ́ mi o, wà lẹ́ojú àti máa ti èmi o. Kódà mo lè resign. Ọ̀lọ́ ìyá àfikálẹ̀ mi governor. Irú wo, irú wọ̀ sí irú police constituency ní state tí mo ti jẹ́ governor. Ẹ ti gbọ́dọ̀ wá àkànṣe sọ̀rọ̀ àwọn Fúlàní á ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ náà. Ẹ́ a ti dúpẹ́ fọlọ́run díẹ̀ lógùn State, díẹ̀ lógùn State, díẹ̀. Kọ́lọ́n wájú adúpẹ́ délẹ̀ ni. Kí ló dé lọ́yọ̀ State? Ẹ́ kí ló dé? Ẹ bá wá àkànṣe sí i. Eléyìí ti pọ̀ jù. Ogun State náà tí mo dẹ̀ la dúpẹ́ díẹ̀, wọ́n kó màálù kiri ìlú o láàrin títì. Ó ní mo ṣòfò yín yẹn nínú mo bí mo wà ní mọ́tò. Kódà mo ní láti wind up, wá ka kùrìsíyù. Wọ́n ṣe ń kọjá ẹ̀ ni mo ka kùrìsíyù, wọ́n ṣe ń kọjá ẹ̀ mo ka kùrìsíyù pé tó Ọlọ́run o, yọ̀mí o. Ẹ bínú bá bí màálù kan tó kí ìwo bọ nú mọ́tò tó ní pé bọ́ bá pààyàn akọ́ pààyàn gbé, tá a fẹ́ gbèjà ẹ. Police station wo lẹ fẹ́ gbé wọn lọ? Ẹ Police station lẹ fẹ́ lọ report wọn. Ibi tí mo park sí náà ti da màálù yẹn kọjá wa. Bí mo ti rí wọn lọ́ọ̀kan wà bóyá park, mo yà ń wò, mo wá ń bẹ lọ́hùn pé tó ayé mi dọ̀wọ́ ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ ṣọ́ mi o. Mi ò mọ tá a ṣe o, mi mọ nǹkan tó dé o. Mo wá fàsìkò yìí pé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣáà tí ẹ̀sìn lágbàmọ́ ilẹ̀ Yorùbá, ṣé n tá à ń sọ ṣáwọn àgbà kan kù ni? Ṣáà ní gọ́ ṣáà ní ẹ̀yọ́ àwọn ọba wa, ọba tó ń jẹ tọ́kì ló kú jàre, wọn ráyè tiwa jọ. Ọba tó fẹ́ lọ Àbújá lọ gbowó ló kàn bẹ́ẹ̀ ni tí tó ń di tó ń gbọ́ lọ́ ṣe ń command wọ́n ní ẹ jókòó. Àwọn ọba tó Fúlàní àwa halẹ̀ máwọn èèyàn wa láyé àtijọ́, láyé ìgbà kan, tí ọba bá na ìrùkẹ̀rẹ̀ síbì kan tó pàṣẹ, àṣẹ bẹ́ẹ̀ ni. Tọba bá yí ojú ìrùkẹ̀rẹ̀, tó bá yí padà, tó ibi tó dìmú yẹn tó bá yí báyìí, tó kọ̀ díẹ̀ sí yàn, tó ṣépè fún ègún yẹn mú ni. Sáwọn bá wá ń ṣe bẹ́ẹ̀ mọ́? Àwọn ilé ìmọ̀rú ẹ̀, ọba tó kù nìsí, ọba OPP, ọba tó lọ club, àwọn bàbá wa tó dẹ̀ wà ń bẹ̀ tán ti dàgbà tán wà ń bẹ̀ tọ́jọba àtijọ́ náà, wọ́n ń fa òṣèlú ló kù tọ́pọ̀lọpọ̀ ń bá kiri. Wọn náà ti jẹ́ dodo, wọn lè so dodo mọ́. A dẹ̀ tún gbọ́ pé inú wọn náà tún ní màálù, wọn ò fẹ́ sọ̀rọ̀. Àbí Fúlàní tí wọ́n bá sọ̀rọ̀ pé kó máa lọ, ló ń bá wọn dá màálù wọn yìí, wọ́n á ṣe wá ní kí Fúlàní máa lọ. Ẹ rí i pé jẹ́ rí i pé agbá bólẹ̀ Yorùbá, àwọn ọba wa tó yẹ kó sọ̀rọ̀, they are all cattle rearers. Ìgbọ̀n ní màálù tó fi ṣe business. Olúwo sojú wa ló kú ṣe lọ kára tó lọ káwọn ọmọ, tó lọ káwọn Fúlàní wá, tó ní kí ogun wọn máa bọ̀, ẹni gbogbo ẹni tó bá lé lu ẹ, ẹ máa bọ̀, àyè wà níwò. Ṣé a máa pàápàá ni? Kí ló dé? Kí la fi ní ká ṣe? Kí ni ká ṣe? Wàláì, mi mọ bára mi ṣe ń gbọ̀n sí mo ń sọ̀rọ̀ yìí. Ó ń ká mi lára, mi mọ nǹkan tá ó kàn. Mo rí fídíò yẹn bá orí mi tanná lẹ̀ ní fa brain mi change ni. Kí ló dé? Kí ni ká ṣe? Kí la ṣe gan? Kí lẹ̀ ṣe wà? Ẹ̀yin governors parapọ̀, ẹ pàṣẹ, kò sí tó ń jẹ́ open grazing mọ́ lójú yín báyìí ní open grazing ṣe ń lọ. Kí lẹ ṣe sí o? Kí lẹ ṣe sí? Olótún ti di pé wọ́n lọ ń wú pákí, lọ ń gbé àgbàdo fún ẹran. Mo gbọ́ pé láyé àtijọ́, Fúlàní tó bá máa kó ẹran fún pastoring, àwọn koríko ni wọ́n ń jẹ náà. Àìlè wá dájú débi pé ire oko gangan tó mọ̀ pé èèyàn fowó gbìnà máa lọ wú. Ẹ woru confidence yẹn, ẹ woru effrontery yẹn, ẹ ń jẹ wú pákí báyìí, ẹlẹ́gbẹ́lẹ̀ kí wọ́n máa jẹ́. Ta ló fẹ́ mú yín? Wọ́n wá láwọn jókòó dá lọ́jọ́ olórí burúkú kan, ẹ àsanwó owó òṣìwò, ẹ pàṣẹ pé níta jókòó yìí, ó yá, gbogbo yín àfẹ́rí yín mọ́ lù yìí. Ta fẹ́ parú àṣẹ yẹn? Ta ni tí idiot yẹn sọ pé àwọn fẹ́ gba compensation kan? Sọ fún Sunday Igboho kó fọwọ́ kó kọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kò gbọ́dọ̀ pàṣẹ mọ́ pé kí Fúlàní kó lẹ̀ Yorùbá. Ṣé a máa wo orú ilé orí òní máa orí èèyàn òní máa tanná lẹ̀ ẹ́? Tó bá ẹ kúkú sọ fún wa o. Barrister ó ní ẹ̀yin agbára, ẹ̀yin ọmọ Nàìjíríà o, olóṣèlú Nàìjíríà o, ibi tẹ́ bá ń kó wa rè o, ẹ jẹ́ ẹ wí fún wa mọ́ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ibi tẹ́ bá ń kó wa lọ ni ẹjẹ́ á gbọ́ o. Tó bá jẹ́ ká máa ṣiṣẹ́ yẹsà náà fún màálù ni, ẹjẹ́ á mọ̀ o, torí kò yé wa mọ́ báyìí o. Ayé Buhari là ń sọ pé Fúlàní ní first citizen, màálù ní second citizen. Yorùbá ti wà ńbẹ̀ báyìí. Ẹ lọ bá Yorùbá, ẹ̀yin ọba lọ́ba lọ́ba, ẹ bá àwọn governors yín sọ̀rọ̀. Ẹ pé ẹ̀yin ọba, ẹ lọ bá àwọn governors yín, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Akàn pé Buhari, akàn pé Tinubu, Tinubu, Tinubu. Mélòó ibi state mélòó ló nìkan fẹ́ dé? Ẹ ṣe báwọn governors wa gba security vote, kí náà fi ṣe? Ṣe báwọn ni wọ́n ní power of attorney lọ́wọ́? Ṣe báwọn láláṣẹ number one citizen state wọn? Why can't they secure their state? Why tó fi jẹ́ káwọn Fúlàní máa pàṣẹ ní local government wọn káàkiri? Ẹ̀ṣọ́ tí wàá sọ gbogbo wọn dọ̀lẹ́ ni. Eléyìí ga ju o, eléyìí ga o. Ìtìjú ńlá ló jẹ́. People are laughing at us. Àwọn èèyàn fi wá ṣẹlẹ́yà láti ta o. Bóyá àmọ́ ọba tó jẹ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé ẹ o. Ètò dẹ̀ jẹ tìlú dàrú, ayé ò ní gbàgbé ẹ o.
Ẹ wo àwọn ìyá yẹn, wo èjì wọn, ẹ wo àwọn bàbá yẹn, wo èjì wọn, ká sì máa pàwọn eléyìí gbé nídàá yìí. Àdẹ̀bẹ̀rù Ọlọ́run. Bàbá lẹ́nìkan ń parọ́, ń ṣe propaganda. Ẹ bá ń gbọ́n táwọn ìyá yìí sọ lẹ́nu pé Fúlàní ló jogún àwọn náà, bẹ́ gbogbo èrè àwọn tí wọ́n ń fáwọn màálù wọn jẹ. Ẹ kò ṣeé gbọ́ o, eléyìí ò ṣe gbọ́ o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, mo challenge every one of you, please take action on Fulanis. Take action on them before they take action on us. In fact, they've been taking the action, but we want you people to reappraise. Appraisal attack la fẹ́. Kí ló dé? Kí ni tá a ṣe fún wọn? Ànìkan má gbélu yìí náà. Kí ló dé tí wọ́n jẹ́ káwa fẹ́ gbélu tiwa easily? Ṣe kó wá bá wa lù wá ni? Ah, ẹ jẹ́ àwọn àkànṣe sí o. Bàbá Gani Adam, ẹ̀yin ní Kakanfò, ẹ kó àwọn ogun yín lẹ́yìn, ẹ kó sọ fún gbogbo àwọn Àmọ̀tẹ́kùn pátá kí wọ́n rálu gbogbo inú ọkọ̀ ìkókó, gbogbo Fúlàní kan tó bá tún foko jẹ́kó, kí wọ́n arrest ẹ̀, kọ́ dẹ̀ dá sẹ́ríà fún. Gbẹnu kọ́lé àwọn àmì sọ̀rọ̀ náà. Ẹmọ́yé tó ti yẹ kẹ́ ẹran lọ́jà ẹṣin kó lọ ràrú, kó lọ ràrú ẹṣin wá, àìwú ẹṣin rádà, kó lọ ràrú ẹṣin wá. Àmọ́yé tó ti yẹ kẹ́ ẹran kó lọ ràrú ẹṣin wá tipẹ́tipẹ́. Àwọn ṣe tiwọn silently, kí Yorùbá náà ṣe tiẹ̀ silently now. Orí social media mo wà yìí o, kọ́ tó máa sọ pé èèyàn instigate violence, bẹ̀tì táwọn Fúlàní ṣe yóò ṣe violence. Ẹ ní sọ̀rọ̀, ẹ ní bá wọn sọ kankan rárá, ẹ tí ẹ ní face wọn, ẹ kàn ṣe ń tẹ́ máa ṣẹ̀dẹ̀ kú òlù ẹ náà bá bí kúnú wọn kó tún lọ wú, kó lọ wó kolóko. Ẹ wo, bá ń gbé kúrò, ó dàbọ̀.
Ẹ̀ẹ́rẹ́ yìí o, kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákúgbà.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmùdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.